Sẹ́ẹ̀rí àkọ́kọ́ tó ṣe mí láàánú ni pé ó ti fi hàn gbangba wípé nǹkan táwọn ọ̀daràn ń lò, the weapon tí wọ́n ń gbé rìn, ó kọjá àtàwọn tó ń sọ àwọn èèyàn, because èmi náà fẹ́ bí ni pé àwọn tí wọ́n pa ìgbà tíjà yẹn bẹ̀rẹ̀, wọn ò lè wo àárín hàn, àwọn náà fẹ́ ta putu, ṣùgbọ́n nǹkan jù kan lọ. Definitely, tí nǹkan bá jù kan lọ, bó o la ọ̀daràn ṣe ń ní agbára tó bẹ́ẹ̀ nínú ìlú ju àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ? One, two, nígbà tí kíní ìṣẹ̀lẹ̀, nǹkan kan wọ́n wà tó ń pè ní intelligence gathering.
Kò sẹ́nu gbóná ti dá wọn lọ́nà.
Ní gbangba ni intelligence gathering ó sábà máa ti jáde, kì í sí gbogbo ìgbà o, tí ó dàbí ẹni pé ó ti ta wọ́n lólobó pé nǹkan báyìí yóò ṣẹlẹ̀, ṣùgbọ́n àsìkò tí ó ṣẹlẹ̀ sí, ìgbà tí ó ṣẹlẹ̀, wọn kì í mọ̀. Ṣùgbọ́n being that maybe tó bá kó ti wà tẹ́lẹ̀, á jẹ́ bí ìmúrasílẹ̀ pé ibikíbi tẹ́ a bá gbàgbé, irú ẹ̀ ṣẹlẹ̀ nídìí àpò ń bí pẹ̀lú ọkọ̀ àwọn ọlọ́pàá some time ago, but intelligence ó ti jáde pé nǹkan bẹ́ẹ̀ fẹ́ ṣẹlẹ̀ ń bẹ̀ yẹ. The purpose of intelligence gathering ni pé láti jẹ́ kí wọ́n mọ̀ pé yes, wàhálà ń bọ̀, ẹ sì múra dé. But intelligence gathering tí èèyàn bá rí tí ò bá ṣiṣẹ́ tọ́, tí ò sì múra sílẹ̀ dé, òfo ìjọ kejì ọjà ni. Sẹ́ẹ̀rí àwọn ẹ̀ṣọ́ aláàbò wọn ọ̀sẹ̀ mọ́ kú báyìí, ṣùgbọ́n àánú ṣe mí, ó sì bà mí lọ́kàn jẹ́, torí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn tẹ́ fi pilẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan ó ní wọ́n máa ń forí fa.
Ẹ sà, ẹ mọ̀jà ti dé àpẹ́ ìṣe mọ̀ pé àwọn Àwọn alọ́kólóńkúgbe ni, àwọn wá rob ni.
Ìdí àpẹ́. Wọ́n á rob ni.
Robbery nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn eléyìí ò mú nǹkan kan lọ. Àwọn eléyìí kì í ṣe pé wọ́n wá rob o.
No, but wọ́n kàn gbé ìbọn àwọn ọlọ́pàá tí wọ́n pa.
Wọ́n wá láti wá pa ni.
Wọ́n gbé àwọn ọlọ́pàá yẹn.
Tí wọ́n pa.
Ìyẹn ló ń sọ fún wa pé bọ́n ṣe gbébọn àwọn ọlọ́pàá yẹn, àwọn tí wọ́n ti ń pa ṣáájú àkókò yìí, ńbo nìbọn wọn wà náà?
Àwọn náà wọ́n ń gbé.
Àwọn ìbọn wo náà wọ́n fi ń Gbogbo Anambra tá à ń sọ yìí o, tẹ́ ò bá gbàgbé, bí wọ́n ṣe ń sun INEC náà ni wọ́n ń sun police station náà.
Ìbọn ọlọ́pàá náà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ní kò sí election gan.
Ṣáájú àkókò yìí.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ ẹ wá jẹ́ ká lọ bí ẹ mọ̀ pé mo ní mò ń bọ̀ lẹ́ẹ̀kan. Ìjọba Nàìjíríà, ǹjẹ́ a ní ètò fún àwọn ọlọ́pàá tí máa kú yìí lẹ́yìn àwọn olóṣèlú anyhow yìí?
Ah.
Election bọ̀ yìí.
Ẹ jẹ́ ká ṣe Ẹ jẹ́
Wọ́n àti ìkú tán o. Kò ṣèpè o.
Bẹ́ẹ̀ ni, èpè kọ́.
Àwọn kan ń bọ̀ láti bóyá Èkìtì wọ́n ti ń bọ̀ àbóṣogbóńjò ní tí wọ́n l'accident níbi Ìkirè yẹn, àwọn ọlọ́pàá tán kú síbẹ̀ báyìí.
Lẹ́sọ̀. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí bá sọ̀rọ̀ àti ìdí àpẹẹrẹ sọ yẹn, àwọn ọlọ́pàá kú bẹ́ẹ̀ náà.
Ìdí Àpẹ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, àmọ́ but ní tí mò ń gbọ́ lábẹ́nú òun ṣe ń tó lè dùn mọ́ èèyàn téèyàn bá lọ́mọ ń tọlọ́pàá tí ó fi máa ṣàdúrà tí ó pé God bless Nigeria tó bá jí.
Ṣẹ́ẹ̀rì, ẹ jẹ́ kí n
Pẹ̀lú àbáwọn ọlọ́pàá ṣe ń kú yìí tí kò àbí ṣé wọ́n ń tẹ̀kẹ́ àwọn ìkànjẹ́ kẹ́mi ọmọ o.
Ẹ jẹ́ kí n gbé báyìí. Nínú iṣẹ́ tó worst láti ṣe ní Nàìjíríà lónìí ní iṣẹ́ ọlọ́pàá. Eléyìí ní ìgbà kẹta tá a máa discuss ọ̀rọ̀ police lórí sókàn wa. Ní ìgbà àkọ́kọ́ tá a kọ́kọ́ discuss Ní ìgbà àkọ́kọ́ tá a kọ́kọ́ discuss ẹ̀.
Ẹ sọ̀rọ̀ òkè. Bọ́ọ̀ kí ló tó yí wálẹ̀ láàárọ̀ ìgbà yìí?
Ní ọwọ́
Ẹ tí lóye ìjòyè kankan lónìí.
Ọlọ́run, mo nígbà àkọ́kọ́ tá a kọ́ discuss ẹ̀, ó bọ́ sọ́wọ́ December.
Tọ́lọ́pàá bá sẹ̀yìn tẹ̀sí tí ọ̀dà ẹ mọ̀ sọ̀rọ̀ òkè.
Àwọn sọ̀rọ̀. Àwọn sọ̀rọ̀.
Àwọn à ń sọ̀rọ̀ ọlọ́pàá, wọ́n ń pa wọ́n, kò ṣètò fún wọn nísìn, ẹ wá rárá sọ̀rọ̀ bí pé jẹ́ǹtù òyìn ò lókè.
Ẹ sálàfí ọ̀sìn. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà December yẹn, a sọ̀rọ̀ àwọn ọlọ́pàá, wọ́n ti yé ní bóyá bíi last year la sọ̀rọ̀ yẹn. A wá sọ̀rọ̀ kan pé wọ́n gba owó wọn, ìyẹn salary wọn. Àwọn sọ pé ẹ máa wo àwọn ìyàwó ọlọ́pàá, àwọn ọlọ́pàá yìí, wọ́n lọ́mọ, wọn níyàwó, wọn náà ṣe Christmas o.
Nígbà wọn fún wọn ní owó October ní wọ́n lọ fún wọn ní November, wọ́n wá ní wọ́n má retí owó kankan o, wọ́n ti sọ ọdún tó ń tiẹnu o.
Ẹ ti rẹ Bí mo ṣe bọ́ta báyìí tí mo dé, bá a ṣe parí program tí mo rìn bọ́ síta nínú compound náà mo wà, lẹ́nìkan pè mí, ẹni ẹni comrade, ó ní ẹ ṣeun gan o. Àmọ́ ní ẹjọ́ ta ni wọ́n dárúkọ ara wọn, wọ́n ń gbọ́ program, obìnrin ni wọ́n. Wọ́n ní ṣé mo mọ̀ pé n tá a sọ exactly ní dé bá àwọn ìyàwó ọlọ́pàá làwọn. Wọ́n ní ọ̀nà ọjọ́ làwọn wà. Wọ́n ní sincerely, as I'm speaking with you, kò sí gàrí nínú ilé.
Oh my God.
Níta ń bí ni mo wà, mo wò pé àwọn dẹ̀ sọ tiwa ni o, àṣé picture ti ń ṣẹlẹ̀ gangan. So picture yẹn náà la paint láàárọ̀ yìí.
Inú iṣẹ́ tó
Wọ́n àwọn ọlọ́pàá kan protest lọ́sùn. Wọ́n láwọn ọlọ́kadà ti ń gbàyàwó àwọn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ pépà gbé.
Ẹ̀kọ́ àgbàgbé.
Inú òun rí fàṣà rẹ̀.
Wọ́n láwọn ọlọ́kadà ti ń gbàyàwó àwọn. Wọ́n fáwọn lẹ́tọ̀ọ́ àwọn. Ọlọ́kadà ń gbàyàwó ọlọ́pàá nígbà tí òṣò ń jẹ́ lé.
So nígbà ẹjẹ́ mi mọ̀ níbẹ̀.
Mo tún fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ kan àwọn quarters wọn o.
Ah, bẹ́ẹ̀ ni.
Ah, ó wọ̀.
Àbọ̀ṣe kọjá Sango
Ah, mo débẹ̀ ni.
Nǹkan tí mo fẹ́ fàyọ níbẹ̀ yẹn, nǹkan tí mo fẹ́ fàyọ níbẹ̀ ni pé even as at now, bó ṣe wà yìí, kò tí ì sí provision kankan tí gọ́ọ̀mẹ̀ntì ní fáwọn ọlọ́pàá lẹ́yìn pé ká lọ́ mọ́ fàyàrọ́ bọn, ká lọ́ fàyàrọ́ kú, bí ẹni pé àwọn yẹn áńgẹ́lì kan ni wọ́n tí ìbọn ò lè ràn, tí wọ́n lè kú.
Ó burú jù.
Ìjọba ò létò kankan fún wọn. Ẹ àánú máa ń ṣe mí tí mo bá rí wọn lójú títì, òjò á máa pa wọ́n. Wọ́n wà lójú títì, wọ́n máa tún check, wọ́n máa ṣe gbogbo nǹkan tí òfin nìkan ṣe. At the end of the day, kò sí nǹkan kan fún wọn. Go to their barracks. Pastor sọ̀rọ̀ kan bí lánàá, èèyàn á sí tọ́ tẹ́ bá wọnú barrack àwọn police, very dirty, very bad. Ìjọba ò take care àwọn, kò sí nǹkan. In fact, it's so rough. Téèyàn bá sọ, tó bá náà wọ́n sókè pé police lòun, wọ́n sì tọ́ sí. Ọ̀rọ̀ wọn ti dàbí ọ̀rọ̀ àwọn teacher níjọ́ pé this house ẹ̀ gẹ́tẹ̀.
House to let, not for teacher.
Not for, ó ti di pé not for police. Barrack tán wọn, ọmọ wọn ni wọ́n lè kó school, ọmọ ọlọ́pàá lẹ́rìí tí a máa rìn káàkiri, kò sí nǹkan wọn. Gọ́ọ̀mẹ̀ntì ò ní provision kankan fún wọn. Ẹ imagine, ẹgbẹ́ ìbọn léèyàn lọ́wọ́, wọ́n wá ń protest páwọn òróró gbà. Can you imagine that? Láàárọ̀ yìí, wọ́n pè mí kan ní àbáfà ní Olómi. Wọ́n pè mí ní ìdájí yìí pé ó lè tí ó lè fi ojú àwọn rí pé tílẹ̀ fi mọ́ ni wọ́n tún pa àwọn èèyàn, wọ́n sá wọn ládàá. Láàárọ̀ yìí rẹ̀ pè mí o, ẹni tán lè pè ní police o, police kan mọ́ sáré bọ̀, àwọn ò lẹ́bí, àwọn ò lè sùn tìyàwó tiwọn náà ni wọ́n sáré wá mọ̀ bọ̀ wá síbẹ̀. Ìjọba yìí ò fẹ́ràn ọlọ́pàá àtọ̀ wọn ṣó, kì í ṣèjọba yìí nìkan o, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, so to say, wọn àti ìṣó wípé àrílẹ̀ nídìí ọlọ́pàá. Tó bá dìgbà election, ọlọ́pàá yìí náà lẹ́ẹ̀tún lò pé kán mọ mánu gbogbo àwọn polling booth káàkiri, yet àwọn náà lè ń fìyà jẹ. To me, ìjọba ò take care àwọn o. The worst of all láyé ilé tí pépà gbé. Can you imagine kọ́lọ́kadà mọ̀ bá ìyàwó ọlọ́pàá lò nígbà tí ò sówó lọ? Èmi mọ̀ lérò pé tán mọ̀ sọ ni pé olówó ni mo ń gba ìyàwó ọ̀lẹ, àbí?
Bẹ́ẹ̀ni.
Náà ó ti wá di pé, I mean, it's so bad, it's so bad.
Olówó náà lọ gbàyàwó ọ̀lẹ.
It's so bad, it's so bad. Nàìjíríà lórí ìdísì wọn sí yẹn. Tó bá ìpín sanwó wọn àṣà wẹ́ndì.
Kọ́ńfẹ́mi Ọlọ́lá.
Ti ṣẹlẹ̀.
Chairman.
Yes, sir.
Sẹ́rí nǹkan tí mo rí ni pé ìṣàkóso yìí, ó dàbí ẹni pé òkú mi ẹran dàsílẹ̀ ẹ̀sìn ni wọ́n òṣòro wájú pọ̀ mọ́ ti Ìpàkọ́.
ìpàkọ́. Òsúná sígi súngi síná.
Wọ́n ń fara ní ọlọ́pàá kó lè bá àjẹpẹ́ ara òní aráàlú, torí aráàlú náà lọ́lọ́pàá. Wọ́n ti mọ̀ pé tí ara bá ti ní ọlọ́pàá, ọlọ́pàá ọkọ̀ ojú oró sáràlú. Wọ́n wá mú orí àgbò méjì, wọ́n kì í bọnú kùtù kan náà. Mo ń bá àwọn kan sọ̀rọ̀ tí wọ́n ń sun iléeṣẹ́ ọlọ́pàá nígbà EndSARS. Mo ní adìẹ tó ń tọ̀ sínú sáàsùn ni lọ̀rọ̀ yín, ọlọ́pàá kọ́ níṣòro wa, because activist lèmi now. Wọ́n wá rí i pé mò ń sáàdì ọlọ́pàá náà, mi ń sáàdì ọlọ́pàá. Ọlọ́pàá kọ́ níṣòro wa, aráàlú lọ́lọ́pàá bíi tiwa. Ìjọba ló sọ wọ́n nídàkúdà tó fi di pé wọ́n wá ń kojú sáràlú, ṣùgbọ́n tó ní pé wọn ò lè mú ìjọba tó sọ wọ́n nídàkúdà táwọn wà fàbòsí lórí aráàlú ni one. Sẹ́nìmá two ni pé nípa quarters wọn tẹ̀sán lẹ́ẹ̀kan yẹn, ẹnìkan ń sọ analysis kan láìpẹ́ yìí láti China, ó wá ń compare ọlọ́pàá Chinko àti ọlọ́pàá Nàìjíríà. Mo ní àfiwé tó ń ṣe ọ̀ ń lọ jìnnà. Mo ní privilege láìpẹ́ yìí, mo lọ sí Orogun Divisional Police Station láti lọ sí case kan bẹ́ẹ̀. Chairman, bí mo ṣe débi báyìí, tí mo débi tí wọ́n kó àwọn suspect sí, òórùn tó ti bẹ̀ jáde, mo fẹ́ bì. Ibẹ̀ làwọn tí wọ́n kó síbẹ̀ ń bẹ̀, wọ́n ń ṣe gáàsì bẹ̀, wọ́n ń tọ̀ sí. Mo wá wọ́ ọ́fíìsì ọ̀gá àwọn náà bó ṣe rí, mo wá mi rí, mo máa yẹn wá pè mí sọ́fíìsì. Ó ní tá a bá insist pàǹpà owó bail, owó bail, kọ́mìnrin lolú ẹ máa insist pé bail is free. Mo ló fi lọ sọ bẹ́ẹ̀, mi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n ní wọn ò ṣe nǹkan kan síbi ìmọ̀ débi àìsá táwọn ń lò. Wọ́n ní kí n ra nǹkan fáwọn, n bá ra education ₦400.
Tán fi kọ statement.
Ẹ̀ẹ́n, mo ní kó máa ra wọ́n ta bó ṣe àṣẹ wọn pé very soon màá bá wọn kó àìsàn lọ. Ibi tọ́rọ̀ wọn dé nìyẹn. Wọ́n ti sóòsọ wọn, wọ́n ti popularize wọn Sódà àrọ́ kan wọ́n, àrọ́ ní wọ́n, tọ́lọ́wọ́ tí wọ́n ní wọ́n, wọ́n wà kọjú sáráàlú.
Ẹ wo, tí n bá sọ̀rọ̀, wọ́n á ní kí n jọ o, ẹ má lo illegality láti fi face illegality o. Kò sí anybody, èyí náà mo fẹ́ sọ, kò sí anybody tí o mọ tó wà operative lójú ọ̀nà tọlọ́pàá bá wà ń bẹ̀, no matter the amount of money collected by them. Sincerely, I'm not justifying them, but tí kò sí ẹni tó lè jí láàárọ̀ tó lè gbàdúrà pé ọlọ iṣẹ́ tí mo fẹ́ kọ́ ọmọ mi ṣe ni kò lọ́jọ́ ìṣẹ́ ọlọ́pàá. Mo sọ̀rọ̀ kan fún yín nígbà kan, ẹ máa gbọ́, mo sọ̀rọ̀ kan fún yín nígbà kan, mo wà nù mọ́tò.
Ẹ lọ́wọ́.
Mo ń bọ̀, mo wà nù mọ́tò, ọmọ kékeré, ọmọ yẹn ò tí ì lè ju nursery 2 or nursery 3 lọ. Mo wà nù mọ́tò o, wọ́n wá sọ pé ẹnìyẹn lift mi ni o. Àwọn ń bọ̀, ọ̀rọ̀ tí mo sọ wájú Afribank yìí wá nígbà tí Afribank fi wọn bẹ̀, àwọn ń bọ̀, ẹ wọ́n sọ pé à ẹ wọ́n ní baby, wọ́n jọ ń sọ̀rọ̀ pé ok, do you like engineer? Do you like to become a doctor? Wọ́n jọ ń sọ̀rọ̀, wọ́n ní pé, what about police? Say, mommy, don't curse me now. Mi ìṣeré o, I don't want to see. They will be collecting 20 20 naira now. See them, see them, see them. Mo wà nínú mọ́tò, ẹ gẹ́tẹ̀, mo kọ́kọ́ fẹ́ dákẹ́, but ẹnu mi ò rọ̀ mí.
Ẹ bẹ́ẹ̀ ti ń rí.
Ẹnu mi ò rọ̀ mí.
Ẹnu yóò rọ̀ yín.
Mo wá sọ fọmọ yẹn yìí pé, ah, and it's a noble profession o, ipe tó bá ní opportunity tó kàwé tó dé, very noble profession. Ó ní, "No, no, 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 see them, I don't want to be collecting money." Mo kì í sàwọn náà fẹ́ collect o, condition wọn ò tí ì wọ́ sí báyìí o, kì í sàwọn náà fẹ́ collect o, ṣùgbọ́n bí tán bá wọn dé, ẹ̀ imagine kí ọlọ́pàá má rówó school ọmọ san, ẹ̀ẹ́dẹ̀gbẹ̀bọ̀n lé wọn lọ́wọ́, ẹ̀ tẹ́ wọn bá tó yẹ bọn.
Pẹ̀lú ọ̀tá.
Kí lẹ fẹ́ ká lọ sí yẹn?
Wọ́n á kojú sọ́nà àlù aráàlú náà.
Ẹ sanwó wọn, ọlọ́pàá wọn protest yìí pé ẹ tí ì sanwó àwọn ẹ̀ẹ́dẹ̀ láàsùn wàláì, kò sẹ́ni tó yẹ kó sùn Nàìjíríà mọ́.
But I don't understand o. Ọ̀ṣun yìí mò ń wò.
Ọ̀ṣun, no, Ọ̀ṣun àti bí wọ́n protest ní Kwara.
Àwọn ṣe bí A ní state police now.
Wọ́n protest ní Kwara. A ní ẹ Wọ́n ní àwọn àjẹmọ́nú kan wà tó yẹ kán san fáwọn, bíi pé bóyá ọwọ́ commissioner of police lówó yẹn wà tí ó release ẹ̀ ni wọ́n ṣe protest.
Wọ́n láti wá ṣẹlẹ̀ tí.
Bàbá yẹn dẹ̀ di wọ́n mọ̀ ẹ́ pé FAC Abuja kì í ṣe bíi so wọ́n release owó, ó dùn wọ́n ní Kwara náà protest.
Of course.
Ọ̀yọ́ State no protest tó bá yá.
Ṣe wà ó.
No, òkè àwọn ń jẹun, no, àwọn ọ̀rẹ́ wọn ti rí jọ́lọ́pàá yọkùn so wọ́n Wọ́n yọkùn, wọ́n yọkùn orí wọn.
Àwọn ọlọ́pàá Ọ̀yọ́ State ń gbádùn.
Ara wọn náà ni wọ́n bá mi sọ̀rọ̀ wípé kádàkùn, wípé gọ́ọ̀mẹ̀ntì yìí kó rántí àwọn election dẹ̀ ń bọ̀, ẹ̀ẹ́dẹ̀ ní kọ́lọ́pàá mọ́ gba rìbá, election ń bọ̀, ẹ̀ẹ́dẹ̀ gbébọn lé wọn lọ́wọ́ yí ẹ̀tẹ̀ ẹ̀dẹ̀ sanwó. Ẹ̀mí o, ní tó dùn mí jù ní ṣe ìṣàlàyé fún yín.
Ẹ sọ.
Nígbà tí Jonathan Goodluck wọn bẹ, a ní minister for police affairs. Mo rántí pé ọmọ Ọ̀ṣun State ló ṣe last, wọn ní ministry yẹn mọ́ sí.
Minister for police.
Ó wà Tájù, Tájù ló ṣe.
Bẹ́ẹ̀ni.
Ní ìsìn ẹ̀mí mọ́, Buhari débẹ̀, ó yọ kúrò. Wá ìtẹ́sẹ̀ yọ kúrò, àwọn yẹn nìbá máa rí sí gbogbo wàhálà tó ń dé bá wọn báyìí. Ẹ̀ka tàlẹ́ fi lọ́wọ́ ọwọ́ IG.
Rẹ̀ tó dé kí ngbà tí commissioner wà, commissioner for police, commissioner tó minister bí.
Ẹ minister.
Minister tó ń sọ̀rọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá wà òkè ńgbà yẹn.
Ṣé ẹ gbọ́ pé wọ́n protest ni? Wọ́n protest.
Wọ́n wà òkè ńgbà yẹn náà.
No, mi wà òkè, ṣùgbọ́n ẹ̀mí fi wéṣì jẹ́ ṣé àwọn pé tí ministry yẹn
No, wà
Wọ́n protest báyìí, Ọ̀ṣun náà ti protest.
No, wọ́n protest ní Kwara náà.
Ọmọ sùn Kwara.
Ọ̀ṣun ó wọ́n protest, Ọ̀ṣun gbọ́ bá pààlà pẹ̀lú Kwara náà, àwọn náà kó bá Kwara.
Ṣé wọ́n rí bí Ṣé wọ́n ti rí bí wọ́n lọ ni?
Àbí àwọn lọ.
Tí ministry yẹn bá wà títí di sí díẹ̀, little by little, wọ́n ti mọ get it.
Ẹ má jà tanra wa, ministry kọ́ ni problem wọn. Àwọn ọlọ́pàá ni kí wọ́n mọ̀ wípé ìṣòro tó mú àwọn, gbogbo Nàìjíríà ló mú o.
Exactly, lẹ́ni ibi sọ pé àwa ọlọ́pàá bí.
Nàìjíríà wà nínú problem ẹni ọlọ́pàá fi rí bó ṣe rí yẹn o. Kí wọ́n má kanra máràlú mọ́, aráàlú kọ́ ló sọ wọ́n dàbá wọn o, because ìyà tí ń jẹ wọ́n, gbogbo aráàlú ló yẹ kó bá wọn jà, kán gbèjà wọn. Àwọn tí ó gbèjà wọn, wọ́n ti dọ̀tá. Kó má jẹ́ wípé ègún kan ló ti wà tí àwọn kan ti ṣe, àwọn ọ̀gá àwọn kan ti ṣe ṣáájú àkókò yìí, tá a ti fẹ́ tí ọ̀sẹ̀ rọ́pò ẹni tọ́sẹ̀ tó jẹ́ pé ẹlẹ́dàá wọn ló ní pé ọ̀dà o, iṣẹ́ yìí ó sì dà báyìí. Kí ẹ wá máa gbìyànjú gbogbo àwọn tó bá kù díẹ̀ káàtó nínú yín, torí bí wọ́n san gbẹ̀ngbẹ̀ nìkí owó fọlọ́pàá ẹlòmíì. Ṣé nípínlẹ̀ Ọ̀yọ́ nísìn àrà àwọn kan tí wọ́n ń bú gómìnà tó wà lóde pé ó ní wọ́n lóòótọ́ wọ́n san salary, wọ́n san àjẹmọ́nú àwọn, wọ́n ní káwọn mọ́ gbowó táwọn ń gbà mọ́, kí wọ́n mọ́ san salary àwọn gan, káwọn mọ́ gbowó táwọn ń gbà pé àwọn.
Òótọ́ ni, torí pé leakages tí wọ́n di, wọ́n ti Wọ́n ti di gbogbo ẹ.
Mo fẹ́ tọ̀rọ̀ yín lẹ́yìn. Mo ní orí ọ̀fẹ́ láti wọnú Ẹlẹ́yẹlé, ẹ̀kọ́ tàwọn ọlọ́pàá. Nǹkan mi mo bá lọ, bó wá jókòó sí, wọ́n ń pè ní FBI, Federal Bureau Investigation.
Àwọn tó wá gbé mi jò nínú.
Ah, ok, FBI ni.
Oh, FBI náà.
Ẹ̀ náà ni Federal Bureau of Intelligence, àbí?
Intelligence.
Àwọn náà.
Mo wá jókòó síbẹ̀ lẹ́lẹ́ẹ̀lẹ́, n máa ń gbọ́ ariwo, ariwo ìbolẹ̀. Kí n tó wọlé náà, mo ti ń gbọ́ òun.
FBI, RFIB náà.
Ẹ̀, yẹn náà wà.
FIB ló wá gbé mi, kò ń ṣe FBI, FIB.
FIB ti wọn, FBI àwọn ilé.
Federal Investigation Bureau.
Bureau.
Ní tọ̀dọ̀
Àwọn ilé.
Wọ́n wà lọ́nà àṣejì rẹ̀ ní.
FIB. SIB náà tó wà.
Ilé wọn ló wà nùgùn tí
Wọ́n pé SI ẹ ṣe ẹ̀wọ̀n ọ̀rọ̀ nugbó, ẹ wọ́n pé SIB náà tó wà, state wà.
Wọ́n wà ìwọ ọbẹ̀ ó dàbọ̀ nù.
Ok.
Now, mo wá rí pé òun ìpọ̀, mo wá jókòó, ariwo wá bolẹ̀. Ìkan lára mo wá pé òun tó bolẹ̀ yìí sì wá pọ̀, ó wá ń pariwo, "Tẹ́ ẹ bá sí mi lẹ̀, tọ́wọ́ mi bá tẹ̀yìn, ọ̀daràn mọ́daràn, ta ló lè pẹ́ mú ọ̀daràn lẹ́yìn náà jáde sáà mọ́ra wa ni." Ah, níta ló ń sọ̀rọ̀ bí eléyìí? Mo bá súnmọ́ bẹ́ẹ̀, ó bá ń pariwo, "Ẹ̀gbọ́n, tẹ́ bá láńdọ̀ ẹ̀yà mi, ìhòòhò mọ́ wa yìí." Mo bá pé kì í sùn nìkan lọ́wọ́ àmọ́ pọ̀. Ó ní ẹ wá gbogbo gbogbo sì wà lẹ́sẹ̀ wa, wọn ò gbọ́ wa lọ sí court, wọn ò gbọ́ wa lọ sí court. Ah, ó ní ẹ má wọrí, ẹ bá ń dọ̀yẹ̀ mi, ẹ gbé síta. Mo wá rò pé kan lára àwọn ẹbí àwọn suspect yẹn wá síbẹ̀ ni ó bí wàhálà tí ọkùnrin yẹn fi ń pariwo. Mo wá mérí, mo sì wá ń jáde lọ, ìbànújẹ́ kọkàn mi. Mo wá rí pé wọ́n pọ̀ nù sẹ́ẹ̀ yẹ ibi tí ẹ̀ ń sọ̀rọ̀ pé ọlọ́pàá náà ń fi àjàrà àlú tí ò sì lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀.
Ó pọ̀, ó pọ̀.
Mo wá délé.
Wọ́n ní minister for police sí wa o, minister for police affairs.
Affairs.
Kí lorúkọ ẹ̀?
Kìnìún kan Audu Jinjangi àbí nǹkan, ẹ máa sọ̀rọ̀ lọ.
Mo wá délé.
Kán jẹ́ ká mọ̀.
Mo wá Mo wá bẹ.
Saidu. Saidu. Saidu Dinjangi, wọ́n lọ́mọ Sokoto ni.
Na mo wá bẹ.
Saidu Dinjangi àbí nǹkan lọ́mọ pẹ̀lú wọ́n ní Sokoto wọ́n ti mú.
Mo wá National Human Rights Commission.
Minister for Police Affairs. Orí kí wọ́n ti yọ ọmọ Ọ̀ṣun dànù lẹ́fì rò pé wọn ò ní mọ́ sọ nìkan lẹ́mọ̀ ń jọba.
Mo wá write National Human Rights Commission, oríṣẹ́ wọn nìyẹn. Mo ní, "Please, ẹ lọ sí FBI ní Ẹlẹ́yẹlé, ẹ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀," pé wọn ò gbé wọn lọ sí court. A lot of aláìṣẹ̀ tí wọ́n ti pé they have a minor cases, minor cases ló suffer lọ́wọ́ àwọn ọlọ́pàá tí wọ́n fún wọn lẹ̀.
I beg to disagree with you.
Now.
Èmi disagree. Tó jẹ́ kí n disagree ni pé tá a bá ní ká wo àwọn kùdìẹ̀kudiẹ tó wà ní ayé yìí, gbogbo profession ló cover.
You are right.
Kò sí profession, ah, kò sí profession tí o cover. Ẹ má jẹ́ à lò yẹn, number one. Number two, tá a bá ní ká wo ọ̀rọ̀ ègún lórí profession, kò fẹ́ sí profession tó wà láyé ní works of life yìí o tí ẹ̀ ní rí ègún lórí wọn. Ìyẹn kọ́ o, ìyẹn kọ́ ló ní kíjọba má ṣe nǹkan tó yẹ kán ṣe.
Comrade Fẹ́mi Babalọ́lá.
Honestly, ìjọba ló pa
Comrade Fẹ́mi Babalọ́lá, àwa náà disagree pẹ̀lú yín. Ẹ mọ̀ dí, kò sẹ́ni tó ní kíjọba má ṣe ní tí ó yẹ kan ṣe. Àti kọ́kọ́ clear yẹn.
Good.
Ṣùgbọ́n ní tíjọba ò ṣe yẹn, ìyẹn náà ò tó fún wọn lẹ́ excuse Lákàwọn náà lè máa ṣe tí ó dá sí.
láti lọ ṣe tí ò tọ́.
Gbogbo ọlọ́pàá ní ṣe tí ọ̀tọ̀.
Ah, no, gbogbo wọn kọ́. Gbogbo wọn kọ́.
So àwọn tí ò ṣe tí ò tọ́ nínú wọn yẹn sí báwọn náà ń gbáyé, wọn jọ ń gbáyé ni. Àwọn ọlọ́pàá kan sì wà tó yẹ pé tẹ́ ẹ bá rí wọn, àdúrà lẹ́sàá mọ̀ sí fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ah, pásítọ̀ ọlọ́pàá, pásítọ̀ tó wà lágúgù, ah, èèyàn nu.
Ah, ibi kan ló dúró sójú títì ń bì níbi yànnàṣí yìí tọmọ gbọ́dọ̀ rọ̀ bórun ẹ bá bàbá yẹn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, mo rí, mo rí, mo rí báyìí.
Ìfà àánú pásítọ̀ náà ń pè wọ́n. Máa yẹn wọ́n Wọ́n bẹ general gas ń bẹ̀.
Kò ní tọrọ owó ẹ bá fún ni. Wà, yes now.
Sincerely, tẹ́ ẹ bá wọn bẹ̀.
Àwọn ọlọ́pàá gidi wà.
Wọ́n bẹ níbi ẹ̀gbẹ́ ń bì tó ṣe pé wọ́n bẹ̀ mélòó ni?
Ìkan wà mí custom.
Wọn ẹ ṣe.
Mélòó ni?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, a lè mọ iye wọn. Pásítọ̀ tí mò ń sọ yẹn, ìgbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ tá a dọ́dọ̀ wọn náà la mọ̀ pé
Ẹ má gbàgbé pé àjíṣebútú náà ọkùnrin ni o, ẹ rántí.
Ẹ ṣeun. Ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ iná láàrí now, gbogbo profession pátápátá tẹ ní gbogbo bẹ́ẹ̀ ni gbogbo síbi tí ò sí
Kò sí tí ò sí.
Honestly.
Ẹ má fi wé tọlọ́pàá o. Ìdílé o tí ẹ dákọ̀ profession kan.
Ẹ já mú ìfún iṣẹ́ wa yìí, ẹ já mú journalism, media.
Kí ni àwọn aburú tó wà ń bẹ̀?
Ó pọ̀.
Ẹ sọ.
A lot.
Àwọn tí ẹ sá sọ bí ẹyọ kan.
Bí káwọn èèyàn rí nǹkan ipe kìíní ìbẹ́ẹ̀ ló ṣe rí kọ́dẹ̀ sọ lódì kejì.
Torí pé wọ́n Torí pé wọ́n fẹ́ gbowó.
Torí pé wọ́n fẹ́ gbà. God bless.
Thank you, thank you. Tí wọ́n bá rí nǹkan tó jẹ́ àti ọ̀sẹ̀lẹ̀ sí mi náà ni.
Mo fẹ́ sọ wọn gan.
Ṣé wọ́n ṣe sí mi náà ni?
Mo fẹ́ sọ.
Mo ti inú mi dùn.
Mo fẹ́ sọ.
Wọ́n rí nǹkan báyìí tí wọ́n parọ́, tí wọ́n dẹ̀ tún máa kó ipò òótọ́ ni, tí wọ́n Táwọn yóò máa bí ọ tí wọ́n mọ̀ yọ lẹ́nu pé àkíní kan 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 wọ́n á fẹ́ kó sọ̀rọ̀ fine. Ṣé bí ó ṣẹlẹ̀ sí mi? Kò mẹ́mìí mi lọ. I can do without that person. Mo lè yí sí rédíò mi kì í mọ̀ gbọ́ tiẹ̀ mọ́. Pépà tó bá parọ́, mo lè mọ́ kà mọ́. Ọlọ́pàá, ìgbàgbọ́ wa ni pé àwọn ní òpù ọ̀lẹ.
Bẹ́ẹ̀ni, láti gba wọ́n kọ́ gbàyàn lé ọwọ́ kọ́ gba ẹnìkan tó bá ọjọ́ lé lọ́wọ́ alágbára.
Lọ́wọ́ alágbára. Sójà wà ń bẹ̀.
Gbanigbani lọ́wọ́ náà.
Sálábúrò sínú sójà ni.
Ó wà ń bẹ̀.
External security náà wà fún. But internal security Ibi tá a sá lọ pé ẹ gbà wá o, tán tó wá nà wá níbẹ̀, ń ló jẹ́ kí aburú tó wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ń ló jẹ́ kó wá pronounced ju tọ̀pọ̀lọpọ̀ lọ, nítorí pé a ní alternative to their service.
ní police wà fún. tó hàn gbangba Bẹ́ẹ̀ni, kò sí bómi ìta fẹ́ lọ.
Ẹ ti get it? No alternative to their service, torí pé now bí wọ́n bá ok, àwọn kan sunkún wá bí lánàá, wọ́n ń gbalẹ̀ wọn, àwọn ajagunbalẹ̀ ń lọ disturb wọn, wọ́n ń dàdúgbò wọn rú, wọ́n ti fẹ́ lé wọn láyé, gbogbo ayé ti sú wọn. Wọ́n gbọ́rọ̀ lọ ilé ẹjọ́, ọ̀rọ̀ wà ilé ẹjọ́ o. Ilé ẹjọ́ ní kan stay action lórí ilẹ̀ yẹn. Àwọn tó ti wà bẹ́ẹ̀ kán máa gbé bẹ́ẹ̀, kán máa wọlé, kán máa jáde. Wọ́n gbọ́dọ̀ talẹ̀ mọ́, wọ́n sì gbọ́dọ̀ ralẹ̀ mọ́ ńbẹ̀ títí tí ilé ẹjọ́ ò fi dájọ́. Àwọn ajagunbalẹ̀ yẹn tún wá lọ bẹ̀, wọ́n gbé caterpillar lọ, wọ́n wá ń wọlé àwọn èèyàn. Ọlọ́pàá wá tẹ̀lé wọn lọ, gbé wọn lọ báyìí ní ọ̀rọ̀ tó ti wà nílé ẹjọ́. Ọlọ́pàá ní àwọn ọ̀daràn fi ń yọ àwọn tí èso ọ̀daràn lẹ́nu. Tí wọ́n bá ti gbowó, tí wọ́n bá ti rí, tí wọ́n bá, ẹ mọ̀ gbọ́ mi, tí wọ́n bá ti rí àwọn, tí wọ́n bá ti rówó, òfin yẹn, àwọn ni wọ́n kọ̀ nǹkan tán. Bó bá sọ pọ̀ dára gan lọ́wọ́ àwọn ajú wọn, wọ́n mọ tí wọ́n lè kọ́ tí wọ́n gbé déwájú adájọ́ tó yẹ ó ti wà exonerated already.
Tí wọ́n
Ẹlòmíì, pencil ló mú nígbà tó bá déwájú adájọ́, tí wọ́n bá ń ka ẹ̀sùn báyìí, yọmọ pé ẹ dákun, sẹ́mi wọ́n ń ka ogun eléyìí fún. Ẹ ti get gbogbo àwọn kìnìún yẹn.
Ibi tí ẹ̀ ń lọ ti yé mi.
Now So ti yé yín bẹ́ẹ̀ yẹn, àwọn náà ń sáà di àwọn náà ṣe ẹlòmíì.
Ó ti yé mi. Àwọn ni wọ́n kó ẹni tó dáràn ní ọ̀rọ̀ tí ó sọ tí ó fi bọ́.
Thank you.
No, tí ẹni tó jàre gan fi jẹ̀bi.
Tí ó fi jẹ̀bi. Ọ̀pọ̀lọpọ̀ wá wà ní ẹ̀wọ̀n bá ń lọ káàkiri lónìí.
Ó sọ nǹkan kan fún
tí wọ́n ti mọ̀lé tẹ́ bá wọ́n mọ̀lé láyé sọ́nà náà láti mọ̀ tó lè tẹ̀yìn náà mọ̀.
Sọ nǹkan kan nígbà kan pé ẹnìkan jí two tubers of yam ní Ṣakí, ó dẹ̀ lò 12 years ní Agodi Ó take àwọn Committee for Justice ní Ọ̀yọ́ State House of Rep led by late Baba Oyewole, Honourable Oyewole látọ̀nàrà, láti gba ẹnìyẹn sílẹ̀.
Ẹ imagine.
Two tubers of yam, ẹnìkan sì gbé bílíọ̀nù l'Àbújá, ó kàn dorí kodò, wọn bá ní ọmọ lọlé.
Ẹ dẹ̀ mọ̀ pé adájọ́ ò ní tí ó ṣe, adájọ́ ò ní tí ó ṣe tó kọjá tí wọ́n bá gbé wá sí.
Ìtàn ọ̀tọ̀ bẹ́ẹ̀ ni wá kò kò sàtinúmọ̀ràn fa.
Nǹkan kan wá sí mi lọ́kàn. Late Chief Gani Fáwẹ́hìnmí ọ̀pọ̀ sùn matter kan kó di pé ó jáde kó láyé. Matter náà sì ni pé why tí àwọn adájọ́ magistrate tí wọ́n máa ṣe one at least lẹ́ẹ̀kan lóṣù láti máa bẹ àwọn detention facility tó yí wọn po, láti máa tójú bọ̀bẹ̀ lọ. Kí ló mú Gani Fáwẹ́hìnmí síbẹ̀ ni pé ìgbà tí wọ́n ti bàbá mọ́lé, ojú wọn rí tó ipe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń kú dànù ní detention tó express ní gbọ́ níta, àwọn tí ń trial náà wà ń bẹ̀ tẹ̀ ní gbọ́ níta, tá ló sì wá ń jẹ ọlọ́pàá ni. Now wọ́n wá succeed láti pass sí section 34 ACJ 2015. Wọ́n wá fi sẹ́bi pé monthly o, a senior judge ó gbọ́dọ̀ máa bẹ gbogbo àwọn detention facility, both EFCC, ọlọ́pàá náà kọ́ o, ẹ lọ wọ EFCC mẹ́yẹ, àwọn ẹ̀sùn tó wọn kan wọ́n detain àwọn ọmọ síbẹ̀ o. And yet tí ẹ bá ti rówó fún wọn, mo have experienced several things. Wọ́n jókòó nìkan rí mi, mo ní kí ló dé tẹ́ ẹ insist pé fẹ́ gba ₦200,000 as a bail money? Wọ́n sì insist pé àìfún wọn lọ́wọ́ yẹ, àwọn ò ní fi sílẹ̀. And the man has spent 2 weeks ní custody wọn. Mo wọ ẹjọ́ wọn kọ́, ẹjọ́ àwọn senior judges, mo ń pè wọ́n láàárọ̀, mo bẹ̀bẹ̀ ni, ebi kan mo sọ bẹ́ẹ̀.
Pé kan jọ
Section 34 tó máa ṣe one month.
lẹ́yìn 34 sọ́kà wa náà tó wá bẹ̀ wọ́n.
Wọ́n wá bẹ̀ wọ́n lónìí láti máa ṣe one month visitation sáwọn Facility yẹn.
Ìsọ̀kan wọn Àwọn Láti lè rí àwọn tí wọ́n ń fìyà jẹ Jẹ kíyà kó máa jẹ wọ́n bẹ̀.
Jẹ.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fẹnu kò pé à ń rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà.
Good.
Èèyàn làwọn ọlọ́pàá yìí o. Àwọn náà lẹ́bi wọn lára o. Àwọn tí wọ́n ń sọ náà, èèyàn ni wọ́n, orí kan ni wọ́n jọ ní o. Ifeanyi Ubah nìsín wà láyé o.
Ó wà láyé.
Àtìyàwó ọmọ kò tí ẹ lè sọ.
Ìyàwó àtọmọ ẹ̀ wà láyé o.
Àwọn ti wà lábúrò, àwọn etí ẹ̀ sí ń bì.
Àwọn ọlọ́pàá wọ́n ti kú báyìí o.
Bẹ́ẹ̀ni, wọ́n ti dẹrù lẹ́.
Ẹbí tí wọ́n ń kọ́ báyìí, bàbá, kí ọlọ́pàá míì, kíyàwó ọlọ́pàá míì tó rí ẹ̀tọ́ ọkọ rẹ̀ tó kú sẹ́nu sẹ́gbà.
Tó bá tiẹ̀ rí gbà.
Pọ̀ òun tó bá ti lè fún wọn jẹ wọn
Wọ́n á bá ṣe kí ni?
Mọ̀ bẹ́ẹ̀ ni.
Níbo ní Nàìjíríà? Wọ́n fi ń gbọ́ cases tó pọ̀ bẹ́ẹ̀.
Ojú wọn ń rí ìrìkúrì.
Ah, what are you saying?
Ọ̀rẹ́ mi kan ọlọ́pàá, àjọ gbélé níwòrò òdùn bẹ́ẹ̀ yẹn ni. Ibẹ̀ ló ti kó lọ ilé tiẹ̀, tèmi náà gbọ́ lọ bí tèmi. Bàbá, wọ́n bá gbọ́njọ́ kan ibi tó ti ń pàṣẹ ọ̀nà, mọ́tò yá wa tó wà lẹ́nu iṣẹ́, mọ́tò sì pa. After 10 years tó ti kú ni mo tẹ̀ pàdé ìyàwó rẹ̀ tó wá mi wá bí kí ló dé kò rẹ́tọ̀ ọkọ rẹ̀ gbà. Àwọn ọmọ ti dọmọ ọlọ́mọ.
Bó ṣe rí nìyẹn.
Ó bẹ̀rẹ̀ sí ní dààmú káàkiri torí pé mo mọ̀ yẹn ni o.
Bó ṣe rí nìyẹn. Àìmọ́ àmọ́ iye cases.
Àìmọye ọlọ́pàá bẹ́ẹ̀, àìmọye àwọn ìyàwó ọlọ́pàá tó yẹ pé wọ́n ti dìdàkudà tó ti pọ́pọ́ wọn ṣiṣẹ́ àbí ká mọ̀ mọ̀ wo ṣe ọlọ́pàá bíi normal iṣẹ́ pé àwọn tó ń ṣe tíṣà, àwọn ṣẹ́bílẹ̀, àwọn náà kúkú ṣe àwọn kinní kan.
Bẹ́ẹ̀ lọ.
Àwa o, àwọn náà lọ fèsì ikú, wọ́n ń fi ẹ̀mí wọn lẹ̀. Ìyàtọ̀ ẹyọkan tó wà láàrin àwa àtàwọn laṣọ tí ó wà lọ́rùn wọn.
Bẹ́ẹ̀ni, àti bọ́n tí wọ́n gbé lọ́wọ́.
Àtìbọn tí ẹ gbé lọ́wọ́. So ẹ dákun torí Ọlọ́run, ẹ wọ́n bínsìn, wọ́n pa àwọn èèyàn tó yẹ, wọ́n pààyàn mẹ́fà. Èèyàn kan ò sì kú nínú àwọn tó dojú ìjà kọ wọn.
Bọ̀ ẹ jẹ́ ká rántí kinní kan o.
A gbọ́ pé nìkan kú nù wọn.
Ìjọba fún ọ ní fifty thousand.
₦50,000.
Ọlọ́run.
Can you imagine?
Owó tí wọ́n fọlọ́pàá Ah, ó yà sọ ìtìjọba ń fún wọn nù, ṣùgbọ́n senator ó gba millions nígbà tó bá lo ọdún 4, ṣùgbọ́n ọlọ́pàá tó bá kú, ₦50,000.
tó tiẹ̀ yẹ kẹ́ ẹ sọrú nǹkan bẹ́ẹ̀.
Nǹkan ń bọ̀ kò dé o.
₦50,000.
₦50,000.
Lọ́lọ́pàá tó bá kú.
50,000. Wọ́n fẹ́ send message sí ₦50,000.
Ọlọ́pàá tó kú sẹ́nu iṣẹ́.
Tó bá kú sẹ́nu iṣẹ́, 50,000. Ṣùgbọ́n senator tó bá kú, gbogbo tó wà Nàìjíríà wọn gbèlè lọ́wọ́. It is well o.
Ah, mi ò mọ 50 what?
₦50,000 ni wọ́n kó fún wọn.
Kì í ṣe rọ.
Kíyàwó ló sì torí 50,000 gbà. Ah, ẹ gbàgbé.
Àtìyàwó àtọmọ wọn lọmọ ná fifty thousand.
Wọ́n lọ́mọ náà 50,000.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.